Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí wọ́n ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ọdẹ òdùbí àjíire bí alihamdulilayi rọ́bì alamin. Ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láti wà láàrin àwọn àlàyé ènìyàn láàárọ̀ òní. Ọdún yìí ń ṣe bẹ́ẹ̀ wẹ́rẹ́dìwẹ́rẹ́, ó tún fẹ́ tẹnubọ epo láyọ̀ àti àlàáfíà. Àwa la máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí ò ní rẹ́yìn wa láṣẹ ọba mi aláwòrán bí. Ọdún tuntun tá à ń wò yìí, wọn ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àwọn ìròyìn yẹn wọ́n ti bá wa wá sóde lọ́tún lọ́tún. Àwa náà sì ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ọdún ní mímì kì í ṣe àmọ́ fúnlùkọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Lórí YouTube yẹn, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mẹ́rànkọ́ mi ò tó ta ẹgbẹ́ kìíní ìwá àwa ló kàn jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ. Lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ́lùbọ́ lápá bẹ́ẹ̀ kẹ́lẹ́ mọ́ bá ṣe ń ṣe lápá bí yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé lágbo ìròyìn eré ìdárayá la máa ti ń kọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn Asisat Oshoala. Ó mà ti sọ̀rọ̀ kan, ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun nífẹ̀ẹ́ iṣẹ́ tí òun yàn láàyò yìí. Iṣẹ́ wo ló yàn láàyò? Iṣẹ́ ká gbá bọ́ọ̀lù sọ̀hún ká gbá síbí, ìyẹn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáyé. Òun ló ti wá sọ di mímọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò wípé ẹ wò ó, nígbà tí òun ṣe àgbéyẹ̀wò gbogbo ohun tí òun gbé ṣe nínú ọdún 2023 yìí, òun rí wípé ọ̀nà náà kò ṣe bẹ́ẹ̀, kò já gerege, ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé pẹ̀lú àtìlẹ́yìn Elédùmarè gbogbo ẹ̀ ó já gerege fún òun. Ẹ má gbàgbé wípé nínú oṣù tá a wà yìí, ọ̀sẹ̀ àkọ́kọ́ ni Asisat Oshoala fi ìtàn balẹ̀ ní orílẹ̀-èdè Morocco nígbà tó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ fún ìgbà kẹfà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ táwa náà sì rí nígbà tí wọ́n gbé àmì ẹ̀yẹ yìí fún un. Ó wá sọ di mímọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí wípé ẹ wò ó, fún òun tòun, òun nífẹ̀ẹ́ iṣẹ́ tí òun yàn láàyò yìí, òun dẹ̀ mọ̀ wípé ṣíṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ ló gbé òun dé ibi tí òun dé dúró lénìí. Ó ní ẹ má rò pé ó lọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwọn ìgbà míì wà nǹkan ò ní ṣẹnu re, ṣùgbọ́n àforítì ló jẹ́ kí òun máa ṣe kíni, ló jẹ́ kí òun máa fi orí tì í títí dé òpin tóun fi di ògo àgbáyé báyìí gẹ́gẹ́ bí Asisat Oshoala ti ṣe sọ lánàá. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìjà kan wáyé, a sọ di mímọ̀ fún yín pé láàárín àwọn Gbajúgbajà ẹni tí wọ́n jẹ́ gbajúmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lágbo ẹ̀ṣẹ́ kíkàn ní o. Tẹ́ bá rántí ọmọ olórin tàkásùfé náà, ìyẹn Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable, ẹ má gbàgbé pé òun ló ti ń fọ́nà sí Charles Okocha wípé àwọn yóò pàdé níbi ìjà ẹ̀ṣẹ́ kíkàn èyí tí yóò máa wáyé. Ó ti wáyé o, ó wáyé lánàá ní ìlú Èkó ní Victoria Island. Ní ibẹ̀ ni wọ́n ti láǹfààní láti kojú ara wọn. Níbẹ̀ ni Portable ti ṣe bẹ́ẹ̀ ló ti gbo ewúro sójú Charles Okocha nígbà ní ìpele kẹta tí wọ́n bá ìjà náà lọ. Ẹ wò ó, lọ́tún lọ́sẹ̀ ni Charles Okocha náà ṣe bẹ́ẹ̀ ló ń ju ẹ̀ṣẹ́ ọwọ́ rẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Portable ọmọ Alálọ́mí òun ló láǹfààní láti gbé bàǹtẹ́ ìjà náà lọlé gẹ́gẹ́ bí a ti ṣe rí lánàá nígbà tí wọ́n ṣetán. Ẹ wò ó, gbogbo ẹ̀ lè máa bá pàdé nínú ètò Alágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV fún ẹ̀kúnrẹ́rẹ́ nípa ti ìjà yẹn. Ṣùgbọ́n Portable ó jáwé olúborí o lágbo ẹ̀ṣẹ́ kíkàn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ ẹ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká tara ṣàṣà ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ ká máa sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní orílẹ̀-èdè Spain, ìyẹn Liptic, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí àwọn èèyàn sọ wípé ó ṣeéṣe kóun lọ darapọ̀ mọ́, tóun bá wá ṣe bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ bá jọ ara wọn, tóun bá lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United yìí, àwọn agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni òun máa fẹ́ jẹ́ kí wọ́n gbé wọlé wá fún òun. Nígbà tó mẹ́nuba Lopetegui, òun ló mẹ́nuba Ferran Torres àti Alejandro Balde. Òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, tí n bá láǹfààní láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tí wọ́n bá fọwọ́ sí júwe ilé fún Erik ten Hag tán, tí n bá bọ́ sí ipò yẹn, àwọn agbábọ́ọ̀lù méjì yìí ni mo fẹ́ jẹ́ kí ẹ bá mi gbé wọlé nọ́mánọ́mà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé ń pé lọ́wọ́ yìí ikọ̀ ṣẹnure fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí bí wọ́n ṣe bára wọn ní ipò kẹjọ lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Bákan náà wọ́n ti já kúrò nínú ìdíje UEFA Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe ṣe bẹ́ẹ̀ tó fẹ̀jú kẹ̀kẹ́. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn ṣeé ṣe kí àwọn ta àwọn agbábọ́ọ̀lù kan tí ààyè bá ṣí sílẹ̀ fún àwọn nínú ikọ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀, ìyẹn lásìkò tí káràkátà àwọn agbábọ́ọ̀lù bá ti ṣe bẹ́ẹ̀ tí ó bá ti ṣí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láìpẹ́ yìí. Ẹ dẹ̀ mọ̀ pé lásìkò tá a wà yìí, gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbáradì wípé àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn fẹ́ ró ikọ̀ agbábọ́ọ̀lù wọn lágbára nínú oṣù kínní ọdún tó ń bọ̀ láti rí i pé àwọn fẹ́ máa figagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù akẹgbẹ́ wọn láti rí i pé àwọn náà rí ọwọ́ mú dáradára níbi ìdíje tí wọ́n bá láǹfààní láti kópa níbẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí ìròyìn ti ń sọ di mímọ̀ fún wa ní pé àwọn náà wọ́n ti ń ṣe dáadáa. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú ká tún sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wà ńlẹ̀ báyìí wípé gbogbo ẹ̀ ló ti ń ṣẹnu re o fún ikọ̀ agbábọ́ọ̀lù Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jáwé olúborí nípa ti ìpalẹ̀mọ́. Tàbá ní wọ́n jáwé olúborí, wọ́n ṣègbáradì dáadáa ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ fún wa di mímọ̀ wípé lọ́jọ́ ìṣáájú wípé wọ́n ti fi àwọn orúkọ kan léde. Bákan náà wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà wọ́n ti wà ní ipò tó dáa báyìí fún ìdíje AFCON tí yóò máa wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Lára wọn, Ọláìná, ẹ má gbàgbé pé Ọláìná yìí òun ló ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ o, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest tí wọ́n gbo ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní àná ní eléyìí ṣẹlẹ̀ o, pẹ̀lú àmì ayò 3-1. Ọláìná ló gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láti ìbẹ̀rẹ̀, ó gbà títí dé òpin. Ẹ má gbàgbé pé ẹ̀ẹ̀kan ẹni Ọláìná ti láǹfààní láti gbá góòlù wọlé níbi.
Ìfẹsẹ̀wọnsẹ̀ 13 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Nottingham Forest. Ẹ dẹ̀ má gbàgbé wípé Nottingham Forest yìí náà ni Taiwo Awoniyi wà, ṣùgbọ́n látàrí ìfarapa tí òun ní, òun ni kò ṣe láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Ṣùgbọ́n ìròyìn sọ di mímọ̀ wípé Taiwo Awoniyi ó ti ń ta bí elégbé lórí pápá ìgbáradì. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń sọ lápá Manchester United? Ta ló ń sọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pep Guardiola, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn ojúgbà wa, gbogbo àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ wa, ìyẹn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gbogbo wọn pátápátá ni wọ́n fẹ́ rí wa ká fi ìdí rẹmi. Ẹ wò ó, wọ́n gbàgbé ni wípé ṣíṣe ni ti Elédùmarè, rírò ní ti àwọn ènìyàn. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò nígbà tí wọ́n darí dé níbi àṣeyọrí Club World Cup tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbà láìpẹ́ yìí. Nígbà tí wọ́n yóò bí Pep Guardiola léèrè, ó ní ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣáájú gbogbo ìrìn àjò tá a fẹ́ rìn nínú ìdíje EPL nígbà tá a ti dé yìí, gbogbo àwọn tí wọ́n bá fẹ́ kojú wa báyìí, èròǹgbà kan ló máa ní láti ṣe kíni, láti nà wá délẹ̀ dáadáa. Àwọn ojúgbà wa náà tí àti ìkojú wọn, ṣùgbọ́n gbogbo ohun tó máa ń wá ni pé ká ṣubú, ká wó lulẹ̀. Ṣùgbọ́n àwa ti sọ di mímọ̀ fún wọn pé ẹ wò ó, gbogbo ìgbà tá a bá láǹfààní láti máa jáwé olúborí, a máa jáwé olúborí náà ni, a sì ní ṣe bẹ́ẹ̀, a ní wó lulẹ̀. Gẹ́gẹ́ bí Pep Guardiola ti ṣe fi ọ̀rọ̀ náà léde fún gbogbo àwọn èèyàn tí wọ́n wò pé ó yẹ kí òun ṣe kíni, òun àti ikọ̀ rẹ̀ kí wọ́n di ẹni ilẹ̀ tí wọ́n bá ń kojú àwọn agbábọ́ọ̀lù, ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn. Ẹ jẹ́ ká kúrò lórílẹ̀‐èdè England, ẹ jẹ́ ká bọ́ sí orílẹ̀‐èdè Saudi Arabia. Kí ló mú wa lọ sí orílẹ̀‐èdè Saudi Arabia? Ní àjọṣepọ̀ Iceland, ìdíje kan tó ń wáyé bẹ́ẹ̀, Cristiano Ronaldo òun ló ṣe bẹ́ẹ̀ o, ó ṣe ohun ìwúrí fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Al Nassr, lánàá nígbà tí wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ Al Ittihad. Cristiano Ronaldo òun ló léwájú àwọn agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí wọ́n ṣe àwọn àjọyọ̀ kan pẹ̀lú àwọn olólùfẹ́ wọn. Cristiano Ronaldo òun ló ṣe bẹ́ẹ̀ ló láǹfààní láti gbá góòlù méjì wọlé ní ìpele àkọ́kọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr níbi tí wọ́n ti kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad pẹ̀lú àmì ayò 5-2 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí ní àná ọjọ́ Ìṣẹ́gun. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr yìí ní Cristiano Ronaldo ti ilé iwájú wọn láti máa ṣe ohun ìwúrí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n dàbí olólùfẹ́ wọn níbi pápá ní olórí pápá ìṣeré tí wọ́n pè ní King Abdullah Sports City Stadium. Ẹ wo, eléyìí jẹ́ bó ṣe jẹ́ nípa ti Cristiano Ronaldo. Ẹ má gbàgbé pé 19 goals, góòlù 19 ní Cristiano Ronaldo ti ṣe bẹ́ẹ̀ ló ti gbá wọlé níbi ìdíje líìgì orílẹ̀-èdè Saudi Pro League. Ẹ wo, níbi tọ́rọ̀ dédò yìí, òun náà ti wà lára àwọn tó ṣeéṣe kí wọ́n gba Golden Boot ìdíje náà gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi léde. Cristiano Ronaldo ó ti ṣe ohun ìwúrí fún àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́. Ẹ jẹ́ ká wá sọ di mímọ̀ fún yín pé báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, báwo ni wọ́n ṣe wáyé lánàá níbi ìdíje English Premier League, àti pé báwo ni wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe máa kojú ara wọn lénìí. Ẹ má jẹ́ kí ó yà yín lẹ́nu, ẹ̀yin ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan tó bá jẹ́ pé ẹ̀yin kò láǹfààní láti wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá. Manchester United, àdúpẹ́ o, àdúpẹ́ pẹ́ òkun látàrí bí nǹkan ṣe ṣe ẹnu re fún wọn lánàá. Ó jẹ́ ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle àwọn ló gbélé fọlùrán o nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest tó nà wọ́n pẹ̀lú àmì ayò 3-1. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Fulham pẹ̀lú àmì ayò 3-0. Sheffield United wọ́n gbélé fọlùrán sọ́wọ́ Luton Town pẹ̀lú 3-2, ìyẹn àmì ayò 3-2 ni wọ́n fi nà wọ́n mọ́lé wọn. Bákan náà, Liverpool wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ó, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n di àlejò ọ̀nà mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Burnley lọ́wọ́ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tó ná Burnley mọ́lé wọn pẹ̀lú àmì ayò 2-0. Gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe parí, èyí tó wá ṣe bẹ́ẹ̀ tó wọ́n fi ká díẹ̀ ńlẹ̀ lánàá òun ni ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ọlọ́run yọ wọ́n ní o. Nǹkan tá à ń wí kọ́ la máa wí lásìkò yìí. Tó bá jẹ́.
Jẹ́ pé wọ́n jáwé olúborí lánàá, ṣùgbọ́n àdúpẹ́, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n padà jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 ni wọ́n fi fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún pé ìfẹsẹ̀wọnsẹ̀ ó tẹ̀síwájú lẹ́ni o níbi ìdíje English Premier League, níbi tá a ti máa rí Brentford àti Wolverhampton, wọ́n máa kóná mọ́ra wọn nígbà tí wọ́n máa gbéná wojú ra wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Níbi tá a ti máa rí Chelsea náà, aago 8:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀ máa láǹfààní láti wáyé. Chelsea àti Crystal Palace, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn lẹ́nìí. Ẹ jẹ́ ká wo bí ikọ̀ Chelsea náà ti ṣe máa rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Everton àti Manchester City, ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni Manchester City yóò fi máa ṣe ìkíni káàbọ̀ nínú ìdíje English Premier League lẹ́yìn tí wọ́n gba ife ẹ̀yẹ FIFA World Club láìpẹ́ yìí. Everton èyí náà, ẹ má gbàgbé wípé odò ìfàsẹ́yìn ni wọ́n sì ń wá báyìí, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀, ó ti kó wọn yan, ó ti gbé wọn sókè. Ẹ jẹ́ ká máa fi èèyàn ṣe ohun tí a máa rí tọ́ka sí nígbà tí Ọlọ́run bá kó wọn yọ nínú odò ìfàsẹ́yìn tí wọ́n fà wọ́n sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, látàrí pé wọ́n yọ àmì bíi tó pọ̀ díẹ̀ lára àmì tí wọ́n nílẹ̀, torí wọ́n sọ pé wọ́n jẹ̀bi àwọn ìwà kan ní orílẹ̀-èdè England. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká wá sọ bí wọ́n ṣe dúró déédé lórí tábìlì ìdíje líìgì EPL lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Níbi tọ́rọ̀ dé dúró báyìí, Liverpool àwọn ló ti gbéra sókè o pẹ̀lú àmì 42, ìyẹn 42 points, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 19, 19, tí wọ́n ti láǹfààní láti gba. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àwọn náà wà ní ipò kejì pẹ̀lú àmì 40 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 18 tí wọ́n ti gbá, ìyẹn 18. Ẹ má gbàgbé tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n bá jáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tó fẹ́ gbá, ó ṣeéṣe kí wọ́n máa la ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní wọ́n tiẹ̀ máa là wọ́n ní tí wọ́n bá lè jáwé olúborí, kí wọ́n má lọ gbá òdòdó, tí wọ́n bá lọ gbá draw lásán, ibi tí wọ́n wà, ìyẹn ipò kejì náà ni wọ́n máa wà nígbà náà. Aston Villa tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kó ìyà fún lánàá, wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò wálẹ̀, wọn ò lọ sókè o. Ipò kẹta náà ni wọ́n sì wà pẹ̀lú àmì tí a mọ̀ sí 39, 39 points, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 19 èyí tí wọ́n ti láǹfààní láti gbá. Tottenham, àwọn ló wà ní ipò kẹrin nígbà tí wọ́n ní 36 points lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 18. Manchester City, ìfẹsẹ̀wọnsẹ̀ 17 òun ni àwọn ti láǹfààní láti gbá, ṣùgbọ́n point tí wọ́n ní, àmì tí wọ́n ní, ó jẹ́ 34 points. Ẹ wò ó, tó bá láǹfààní láti jáwé olúborí lálẹ́ òní, wọ́n á gbére sọ sí òkè. Wọ́n ó ṣeéṣe kó máa fi igagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham nípa ti àmì. Manchester United, ẹ̀ńbí mílẹ̀rẹ̀ ìbò lọ́wọ́, àmì 31 ni wọ́n ní tó fi wà ní six position lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Chelsea, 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 Ọlọ́run, Ọlọ́run ṣàánú Chelsea báyìí o. Wọ́n ti já wálẹ̀, wọ́n ti bọ́ sí ipò kọkànlá, ìyẹn 11 position, pẹ̀lú àmì 22 points ni wọ́n ní lọ́wọ́ yìí lẹ́yìn tí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 18. Tí wọ́n bá wá jáwé olúborí lálẹ́ òní, ṣé wọ́n máa gbéra sókè báyìí? Wọ́n ṣeéṣe kán má gbéra sókè o, torí ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth, àwọn náà wọ́n wà ní àmì 25 points. Tá bá dẹ̀ fi mẹ́ta tí Chelsea kún, same thing lọ́jọ́ máa wà, ṣùgbọ́n 11 position ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà ṣì máa wà lórí tábìlì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti gbogbo àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá tàti láǹfààní láti mú wá fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé oṣù tó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa láǹfààní láti máa kópa níbi ìdíje ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON, tí gbogbo àwọn èèyàn ti ń fi ojú sọ́nà fún. Ẹ má gbàgbé wípé wọn ò tí ì fi 20 man squad tiwa, wọn ò tí ì filẹ̀, ṣùgbọ́n àjọ FIFA ti sọ wípé ọjọ́ 3 nínú oṣù kínní ọdún tó ń bọ̀ yìí ni àwọn yóò máa retí àgékù gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ yọ àti èyí tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ lò níbi ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa tàwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, tí ó bá ṣe bẹ́ẹ̀, àwọn ìròyìn tá a láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní, nínú àwọn ìròyìn Wa lọ́lọ́kan òjọ̀kan, àmọ́ láǹfààní láti mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa ò ní bàjẹ́. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ wo, àfi èmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Òdú ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mú mi sí. Títí dìgbà míì tá a tún fi láǹfààní láti pàdé ara wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú àtọ́kùn ètò ẹni tẹ́ mọ̀ bí ẹni mọ̀wó. Ẹ wo, ẹni gba pẹnátì wọ tírìn o. Ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ òní? Tí ẹ bá ti ṣeré ìdárayá láàárọ̀ òní, ẹ gbìyànjú kẹsẹ̀ ọkàn. Ire o, àkú ìpalẹ̀mọ́ ọdún tuntun.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ni. Mo sì kí wa wípé a kú àṣekù ọdún Kérésìmesì títọ́dún 2023 kò ní jẹ́ àṣemọ́ fẹ́mi àtìyín lágbára àṣẹ Èdùmàrè. Ẹ ti gbádùn ìròyìn ní ti eré ìdárayá lápá ọ̀dọ̀ ti Fẹ́lẹ́ Sports lápá ibẹ̀ hàn. Apalabi tá a wá dé dúró yìí, òun náà níbi tí Olúṣọlá Ìṣọ̀lá Olómi Ọgbọ́n tí ó ti máa fún yín ní àwọn ìròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mọ̀ pé tànú òjò tòní, tòní òjò tàná. Ẹ̀yin olólùfẹ́, ẹ máa rí i pé ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ́mi gan wà lẹ́ni iṣẹ́ èmi náà fẹ́ kí n dàbí àwọn èèyàn tí ń wò pé bóyá àgbàlagbà kan ẹ mọ dé fìlà, ẹ mọ wọṣọ bùbá. Ẹ jẹ́ kí èmi náà ṣe bíi bọ́ìsì tí a ṣe wà ń gbòòrò, egun sì dúró déédéé, bọ́ìsì lèmi náà. Olúṣọlá Ṣọlá ló kọ mi, yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Ọmọ ara kí ni mí màjọ méjì ọmọdún ní sí ni ẹ̀kọ́ kì í sì ní bàbá ti débi iṣẹ́ ṣíṣe náà ni à ń ṣe àdébí iṣẹ́ máa ṣe báyìí, àgbọ̀ ọ̀lẹ náà ni. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó ilé ìta máa náǹfààní láti bẹnu lò ní àárọ̀ òní yìí lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àájí owó kó nínú ilé ní ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún CBN. Wọ́n mà ti pariwo wípé kí lẹ́mọ kó wá fojú ara rẹ̀ wọn àti àwọn kọ̀ọ̀kan. Àṣírí tí ń padà túbàjò níbi tí wọ́n ti ń dárúkọ àwọn kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èèyàn owó tùlùtùlù eléyìí tó jáde kúrò ní ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ní ṣe pẹ̀lú ilé ìfowópamọ́ Union Bank àtàwọn ilé ìfowópamọ́ kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ Godwin Emefiele. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹ wò ó, ẹ̀nà wí fún ọba jógbà o, ẹ̀nà wí fún ọba jógbà. Ìmọ̀ bóyá ká káàánú wọn ni àbí ká má káàánú wọn. Àwọn èèyàn tí wọ́n tó 30 ni wọ́n sọ wípé wọ́n mà ti jọ́ lọ́hùn nípè o níbi tí wọ́n ti ń lọ fọ́ ọ̀pá epo eléyìí tí ń gbépo kiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ ní nọ́mà ti làgbàwù nígbà náà làgbàwù ní ẹ̀mí àwọn tó tó 30 ló bá lọ sí o. Látàrí ibẹ̀, ọ̀rọ̀ tó má sì ní ṣe pẹ̀lú àdó olóró òun ni a sì ń sọ̀rọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Àmọ́ ní báyìí o, àwọn agbésùmọ̀mí wọ́n mà tún ti jí àlùfáà ìjọ ECWA kan, wọ́n mà ti jí gbé o, tí wọ́n sì ń béèrè mílíọ̀nù 1 náírà fún owó ìdásílẹ̀ rẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ lórí làásìgbò eléyìí tí ń bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó, àṣẹ wípé gómìnà Obaseki ó mọ̀ọ́mọ̀ ti Ṣùáìbù síwájú ni. Ẹ wò, látàrí rẹ̀ ó mà ti dá, kò kì í ṣe ìdajì gan, níṣẹ́ ló gé ní gèékùgé ètò òṣùná eléyìí tó jẹ́ ti ọ́fíìsì igbákejì gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, ńṣe ló gé ní gèékùgé o. Godwin Obaseki, ibi ọ̀rọ̀ padà bẹ́ yọ sí nínú ìwé ìròyìn Punch, òun náà ní ẹ wọ ọmọ padà gbọ́ báyìí o. Ọ sì wà nínú ṣòkòtò kan náà tí wọ́n ń wò pé ta ló kọ́kọ́ yọsẹ̀ tàbí ta ni ó kọ́kọ́ tẹ̀sẹ̀ bọ inú rẹ̀. Nínú ìwé ìròyìn Guardian, ọ̀rọ̀ títún màrí o lórí ọ̀rọ̀ òǹkà ìdánimọ̀ NIN. Àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ yìí, NIMC, wọ́n ti náà wọ́n ti ṣetán láti pawọ́pọ̀ àti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ètò ìkànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kódà nínú ètò ìṣúná ti tọ̀dọ̀ tiwọn náà fọ́dún 2024, wọn náà wọn yóò ná owó tó tó bílíọ̀nù 905 náírà lórí kíni, èmi ò mọ̀ o. Inú ìwé ìròyìn Guardian lánàá àǹfààní láti rí yẹn kà láàárọ̀ níyì. Ẹ wò ó, ẹ lọ ṣe ìdáàbòbò fún àwọn abẹ̀ṣẹ́kù bí òjò wa kó tó di wípé wọ́n àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n já wọn gbà kúrò ní ìpínlẹ̀ Ògùn. Ṣòmìdé báyìí, òun náà ló sọ fún ìjọba ìpínlẹ̀ Ògùn tá à ń Ṣòmìdé ó di tá a bá wọnú ìròyìn yẹn ní àárọ̀ níyìí. Ẹ̀jẹ̀ ń fẹ̀ kan ò dé ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Níbẹ̀ ló ti sọ wípé ẹ wò ó, èmi ó máa tẹ̀síwájú láti máa ṣe ohun amáyédẹrùn eléyìí tí yóò máa jẹ́ kí ètò ọrọ̀ ajé kó gbèrú sókè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sí. Òun náà ni gómìnà Ṣèyí Mákindé ló sọ jáde o. Ẹ̀jẹ̀ mú láti ibẹ̀. Ẹ mọ̀ wípé gbabí má gbabẹ̀, gbabẹ̀ má gbabí, kì í ṣojú ọ̀nà kan báyìí, òun náà ló wọjà tí kì bá ń ṣọjà àgbàlódé o, ìyẹn supamákẹ́ẹ̀tì. Kódà bó jẹ́ ọjà àgbàlódé supamákẹ́ẹ̀tì gan, wọ́n máa ṣe ọ̀nà kékeré kan sílẹ̀, wọ́n máa ní ẹ́xìtì ní ìbáṣe àìṣe mọ̀ wípé bóyá iná lè ṣẹyọ. Ó túmọ̀ sí pé ọ̀nà kan kò wọjà, àtọ́jà ìgbàlódé o, àtọ́jà títí ń bẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, ọ̀nà kan ò wọjà. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun náà ló mà ti ń fi ọkàn àwọn agbègbè àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ń fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ẹ wò ó, àwọn ìgbésẹ̀ tèmi ò mọ̀ gbé, àwọn nǹkan tá a máa ṣe, èmi mọ̀ tẹ̀síwájú láti máa rí wípé àwọn ohun amáyédẹrùn tá à ń ṣe gangan ó túbọ̀ pẹ̀lú àti gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa àti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa gbé lókè dáadáa. Gómìnà yìí ló ń sọ eléyìí níbi tó ti ń ṣiṣọ́ lójú ojú ọ̀nà oní kìlómítà 10 kan ní agbègbè Ọ̀mí Àdìó sí ìkóríta Ìdó, eléyìí tí ìjọba ìbílẹ̀ Ìdó Local Government tí wọ́n ṣe. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun á máa tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú o láti máa ran àwọn ìjọba ìbílẹ̀ lọ́wọ́ láti lè máa ṣe ojúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ, wípé a gbọ́dọ̀ máa fún wọn láǹfààní. Ó ní ẹ wo ojú ọ̀nà yìí, ìjọba ìbílẹ̀ òun náà ló ṣe é, mélòó ni ìjọba ìpínlẹ̀ fẹ́ gbélé lórí, wípé àwa náà yóò máa fún wọn láǹfààní. Mákindé sì sọ lójú ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé ẹ wo ojú ọ̀nà yìí, kì í ṣe pé a kò ṣètà nítorí wípé a mọ̀ wípé yóò jẹ́ àǹfààní fún ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà àti fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àgàgà jùlọ, nítorí wípé àwọn ohun tá à ń rí yóò tún máa kún àpò ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni àwọn ṣe ń gbé irú ìgbésẹ̀ yìí o. Ó wá dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn tí wọ́n wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìdó yìí. Onítẹ̀ bá gbàgbé, ní ọjọ́ 3 oṣù kejì làwọn ṣèlérí wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí. Iṣẹ́ ojú ọ̀nà náà sì bẹ̀rẹ̀ tó sì yanjú níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú rẹ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ ń pẹ́ jù ń bẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣèlérí wípé ohunkóhun táwọn ó bá máa ṣe, nǹkan tó máa máa mú ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ gbèrú sí i, òun náà ni àwọn tí àwọn tóun máa máa dáwọlé lápá bẹ̀rùn. Ẹ jẹ́ ń padà wá sí ìpínlẹ̀ Ògùn tiwantiwa lápá bíbá yìí. Ẹ mọ̀ wípé àná gangan ni wọ́n pè ní Boxing Day, tá mọ̀ kẹ̀ṣẹ́ Kẹ̀ṣẹ́ lura wa, ẹni tó jẹ́ èèyàn ní ká máa káríra wa lójú ọ̀nà, ká kẹ̀ṣẹ́ lura wa o, nítorí àìṣe mọ̀ kó má lọ jẹ́ bí bá parí iṣẹ́ náà nísìn ìṣẹ́gun wa bẹ̀rẹ̀ sí ní mọ kẹ̀ṣẹ́ bòmí bàjọ́ kẹ má ní mímọ́. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ẹni tó jẹ́ alága fún àwọn ẹgbẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyún Christopher Somide, òun ló mà ti gba gómìnà ìpínlẹ̀ Ògùn àti ìjọba ìpínlẹ̀ Ògùn lámọ̀nà wípé ẹ wò ó, ẹ jẹ́ tọ́jú ń tẹ́ ẹ ní, ẹ jẹ́ yá má jìyà lọ́fà, nítorí pé bẹ́ẹ̀ bá yá má jìyà lọ́fà, kí ìyà ó bá máa padà wá jẹni ni o. Má jìyà òun náà ló mọ fàáta o. Àti wípé ẹ dáàbò bo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò yín eléyìí tẹ́ ẹ ní ní ìpínlẹ̀ Ògùn, kẹ́ ẹ tún pèsè iṣẹ́ fún wọn ṣáájú àwọn ayẹyẹ ọdún eré ìdárayá eléyìí tí a máa ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyẹn National Sport Festival, eléyìí tí ìpínlẹ̀ Ògùn yóò máa gbàlejò rẹ̀. Ẹ má gbàgbé wípé Gateway Games òun ni wọ́n máa ń pè ní ìpínlẹ̀ Ògùn. Ọdún 2024 òun náà ni yóò sì gbìnàyà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kó má lọ di wípé àwọn ìpínlẹ̀ kan wọ́n lọ ń gba àwọn abẹ̀ṣẹ́kù bí òjò mọ̀ wá lọ́wọ́. Ó ní ẹ wò ó, bí àpẹẹrẹ tó bá lọ wá jẹ́ wípé Ṣẹ́gun òun náà ló mẹ̀ṣẹ́kù ní ìpínlẹ̀ Ògùn, tí ìpínlẹ̀ kan tó bá wá lọ gbé tó wá lọ jẹ́ wípé ẹni tí ò mẹ̀ṣẹ́kù tó bóyá bíi Fẹ́lẹ́ òun ni ńgbà ọba wá gbé Ṣẹ́gun pàdé Fẹ́lẹ́, tí Ṣẹ́gun bá wá padà tó kú Fẹ́lẹ́ lẹ́sẹ̀ẹ́ lórí ibi tí wọ́n bá wà tẹ̀rí tó lù ú nílùkulù, ṣé kò ní wá máa dàbẹ́ ni wípé ojú tì náà mọ̀dé fún ìpínlẹ̀ Ògùn wípé ọmọ ìlú ọmọ inú rẹ̀ wípé bóyá o Ṣẹ́gun ó ti lu ọjọ́ mọ̀ wípé ọmọ ìpínlẹ̀ Ògùn náà ni tó wá ń lù ú lùkulù ọ̀ sì ní wo eléyìí. Wọn ní gbogbo ẹ̀ báyìí òun náà ni a sì gbọ́dọ̀ máa wò pé bí ìpínlẹ̀ kan báyìí lè rí ìtò da nínú wa, wọ́n máa mú lọ. Ẹ̀jẹ̀ kí fún ìdí èyí ẹ̀já tètè dáàbò bo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò wa, nítorí wípé a ní wọn lọ́pọ̀ yanturu tí wọ́n sì dúró dáadáa. Ẹ wo Sómìdé sọ̀rọ̀ ilẹ̀ kún dáadáa o. Ẹni tó ń sojú rẹ̀, ìkan lára àwọn adarí eré abẹ̀ṣẹ́kù bí òjò, ìyún Rasaki Oyèdìrán, òun náà ló sojú rẹ̀ nígbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ẹni tó ń rí sí ọ̀rọ̀ alámòjútó fún ìdàgbàsókè eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn, ìyún Wàsíù Ìtẹ́kà, ní ọ́fíìsì rẹ̀ ìlú Abẹ́òkúta ló ti ń ṣèkìlọ̀ yìí, ẹ dáàbò bò wọ́n. Ẹ wo ìròyìn pọ̀ nílẹ̀ níbìbà nínú ìwé ìròyìn Daily Trust. Èmi náà ń kẹ̀ṣẹ́ o, tó kọ̀ ní irú ẹ̀ṣẹ̀ tí èmi ń kù ní ó náà wọn tájọ wọn máa gbéra wọn síra wọn. Ẹ wo ìyẹn jẹ́ bí ìyẹn ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ̀jẹ̀ ń jà yín sí báyìí o. Àjọ tó ń rí sí ètò ìyún òǹkà dánimọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NIN, ìyún àjọ NIMC, ni wọ́n máa tún ti sọ̀rọ̀ wípé lórí àkọọ́lẹ̀ eléyìí tí àwọn ní fún ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, àti pàápàá jùlọ àwọn tí wọ́n máa ń fẹ́ wá pààrọ̀ nǹkan tàbí ìkejì tó máa ń fẹ́ wá pààrọ̀ ọjọ́ ìbí wọn, nítorí pé wọ́n ṣèṣì fi àwọn ọjọ́ kan lẹ̀ tí kì í ṣe ọjọ́ ìbí wọn. Ẹni pé ẹ wò ó, ọ̀rọ̀ tí orin ti yí padà o, ìlú ti chẹ́ǹjì. Kó tó di wípé àbá yín bọ̀wọ́ lu eléyìí, ó ní ìwé kan tẹ́ mọ́ lọ gbà wá, ìyún sátífíkẹ́. Kódà wọ́n porúkọ ìwé ọ̀hún ní ECRVS. Níbo lọ́ọ́ ti máa lọ gbà á? Ìpè wọ́n lọ máa lọ gbà á lọ́wọ́ àjọ tó ń rí sí ètò kànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka bíi tí wọ́n bá wà, gẹ́gẹ́ bí àwọn àjọ tó ń rí sí òǹkà yìí bí wọ́n ṣe sọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń fẹ́ pààrọ̀ ọjọ́ ìbí wọn látàrí pé wọ́n ti ṣèṣì gbé àwọn ọjọ́ tí ò jẹ́ kí wọ́n gbé sílẹ̀, wọ́n ti gbé sílẹ̀. Àmọ́ ọ̀nà tá a máa tọ̀ lélẹ̀ yìí o, ṣáájú àwọn ọ̀nà tí wọ́n ti ń tọ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n tó bá ti fẹ́ pààrọ̀ irú ọjọ́ báyìí, kí wọ́n kàn lọ sí ilé ẹjọ́ ni, kí wọ́n sì ṣe àfidáfíìdì. Wọ́n ti bá ti àfidáfíìdì kan, wọ́n wàá máa gbé bọ̀ lẹ́yìn ọ̀hún, òun náà ni wọ́n wá san ẹgbẹ̀rún 15, 15,000 naira. Lẹ́yìn tó bá ti san eléyìí tán ni wọ́n wàá bá wọn ṣe. Wọ́n ní ẹ wò ó, orí ti ṣéǹjì báyìí, ìyẹn ti di àtúgbò. Kẹ́ ẹ tó lè rí wípé ẹ fẹ́ pààrọ̀ ọjọ́ ìbí yín, ẹ lọ gba ìwé ẹ̀rí kan wá ní àjọ tó rí sí ètò kànìyàn yìí o, National Population Commission. Ibẹ̀ lẹ́ ti wá gbà. Tẹ́ ẹ bá tún ti wá gbà, bẹ́ẹ̀ bá pààrọ̀ rẹ̀ ẹ̀ẹ̀kan ṣo láyé yìí. Láyé yìí lẹ́ẹ̀lẹ́ pààrọ̀ ohunkóhun tẹ́ ẹ fẹ́ pààrọ̀ láyé yìí ó, àbí bẹ́ẹ̀ yàn bá máa wáyé ẹlẹ́ẹ̀kejì.
Àjọ NIMC òun náà ni wọ́n sọ pé àwọn ti pawọ́pọ̀ pẹ̀lú NPC náà, ìyẹn NPC yún àjọ tó ń rí sí ètò kànìyàn, wípé láti lè jọ ṣiṣẹ́ papọ̀. Ṣáájú ẹ̀ náà ló tún sọ wípé àjọ NIMC yóò nínú ètò òṣùnà ọdún 2024 táwọn náà kọ síta wípé owó táwọn fẹ́ ná, wọ́n náà fẹ́ ná owó tó tó ₦9 billion, ó tún lé márùn-ún àti méje lé lórí ìmọ̀ tó fẹ́ fi ṣe látara àwọn ìgbésẹ̀ tó dáa tí wọ́n máa fi gbé náà ni. Ká má sì gbàgbé pé àjọ yìí wọ́n wà ní abẹ́ ìṣàkóso ìkànsíra ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé lóṣù kẹsàn-án wọ́n gbé wọn wá sí abẹ́ ìṣàkóso ọ̀rọ̀ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́rẹ́ ìyún lábẹ́ alákòóso Olúbùnmi Túnjí Òjó. Lápẹ̀bẹ̀ yẹn, ẹ̀jẹ̀ ń tún kúrò ńbẹ̀ kí n gbọ̀nà míì yọ o. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ẹdó àti igbákejì rẹ̀ ó mà tún gbọ́nà míì yọ báyìí o. Àṣẹ wípé a fi kàsínú sọ̀rọ̀ kan jáde, òun náà ni Godwin Emefiele ó mọbi tí ó bá padà fìyà jẹ Shuaibu o. Ó ti padà fìyà jẹ Philip Shaibu lápá bíbáyé nígbà gbogbo èèyàn ń kọ bọ́jẹ̀tì rẹ̀ wá síwájú gómìnà tí gómìnà sì ń bọwọ́ lù. Ẹ wo ìgékùgé, òun náà ni gómìnà Godwin Obaseki ti ìpínlẹ̀ Ẹdó ló mà gé ètò ìṣúná ti ọ́fíìsì igbákejì, ìyẹn Philip Shaibu. Nígbà Philip Shaibu gbé ètò ìṣúná eléyìí tó tó bílíọ̀nù 19, ₦19 billion, wípé owó táwọn ò ná ní ọ́fíìsì ìhun rẹ̀ nígbà náà tí wọ́n sì gé lọ́ba gé sí ọ̀ọ́dúnrún mílíọ̀nù ó lé márùndínláàádọ́ta, ₦345 million. Òun náà ni wọ́n ní wọn yóò fún ọ́fíìsì Philip Shaibu dípò ₦19 billion. Kò tẹ́ ẹ̀ súnmọ́ bílíọ̀nù náírà ẹyọ kan níbi tó wàá fi wá mú orí 19 ń bẹ̀. Nígbà tó máa di ọjọ́ 15 oṣù táwa nínú rẹ̀ yọdún 2023, òun náà ni gómìnà ọ̀hún ni ó bọwọ́ lu àwọn ètò ìṣúná ọ̀hún lọ́tún lọ́sìn. Wọ́n wá ṣe àlàkalẹ̀ náà wípé kíní lóòótọ́ àti lódodo ìfẹ́ máa náwó nù, kò tẹ̀ ṣe pé fẹ́ máa náwó nù, ó náwó ní nítorí pé ọ́fíìsì akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún lásán wípé wọ́n bọwọ́ lu bílíọ̀nù 8 fún wọn. Ẹ wo bí ó ṣe rí gbọ̀rọ̀gbọ̀rọ̀ sí ti Philip Shaibu, tó sì jẹ́ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ ọ̀hún wọ́n bọwọ́ lu bílíọ̀nù 13, wọ́n bọwọ́ lù fún wọn, àti ọ́fíìsì tó ń rí sí ìyẹn ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà wọ́n bọwọ́ lu 96 968 million naira fún wọn. Ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń jà rìnrìn nílẹ̀ yìí, òun náà ni ó ti ń fi hàn wípé ẹ wò ó, látìgbà tí Philip Shaibu ti sọ wípé ó dá o, èmi náà fẹ́ díje dupò sí ipò gómìnà, òun náà ni làásìgbò yìí ló ti ń lékenkà. Àwa ti ní èrò wípé nbóyó ti parí láàrin àwọn méjèèjì ni. Àṣé pé Ọbaṣẹ́kì wípé mọ́ ọjọ́ lọ ni àní kọ́mọdé má jẹgi nígbò, àgbà náà ni ó mọ̀bí tó máa wó sí o. Bọ́mọdé bá sì nóun fẹ́ dẹ́tẹ̀, ẹjọ́ dẹ́tẹ̀, bó bá ilé dànù gbó gbé. Òun náà ni ọ̀rọ̀ yìí. Kódà Philip Shaibu kò mọ̀ lè rí nǹkan kan ṣoṣo. Ẹ wo bí n bá dókè lọ́hùn tí n bá padà dé, ìròyìn sì wà nílẹ̀ ẹ̀ lóníràbájì gan. Báyìí bá ṣe gbà wá sí, òun náà ni a ṣe kàròyìn láàárọ̀ níyì. Mò ń bọ̀ náà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà nínú ìwé ìròyìn wa. Ká máa tẹ̀síwájú nínú ìròyìn.
Tó jáde lójúmọ́ lẹ́wà Ojúmọ́ Aláyọ̀, òun náà lètò, ètò náà ní Ojúmọ́ Aláyọ̀. Lábala nínú kókó inú ìwé ìròyìn pẹ̀lú Olúṣọlá Olómi Ọgbọ́n, òun náà ní abala tá a dé yìí. Ẹ wò ó, tẹ́ ò bá gbàgbé pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní agbègbè Túndínbírí ní ìpínlẹ̀ Kaduna, níbi tí àdó olóró kan tó ti dún gbàmù. Lẹ́yìn ìgbà náà, òun náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé lọ́jọ́ Ajé Monday, òun náà ni àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọ́n parapọ̀ nílé ìjọsìn kan tí wọ́n ti ń fi ọpẹ́ fún Elédùmarè ìyún lápàbẹ̀ ní ìpínlẹ̀ Kaduna náà. Ní agbègbè míì, ó ní ìṣẹ̀lẹ̀ míì náà máa ti ṣẹlẹ̀ níbi tí wọ́n ti sọ yé pé àwọn agbébọn ni wọ́n jí àlùfáà Philibus Bamai ti ìjọ ECWA eléyìí tó wà ní Mutarimi ní agbègbè ìjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni wọ́n ti ń béèrè fún owó ìdásílẹ̀ eléyìí tí yóò tó mílíọ̀nù 1 náírà kó tó di pé wọ́n dá sílẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun gangan náà ni ìṣẹ̀lẹ̀ náà ní ìròyìn náà jáde wá fún àwọn akọ̀ròyìn. Nígbà tí ìròyìn náà jáde, wọ́n ní lẹ́yìn ìgbà tí ń bàbá yìí pé ẹni ọdún 65, 65 years, ní ọjọ́ 17 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Nígbà náà ni ó sì ṣe ayẹyẹ ìfẹ̀yìntì rẹ̀ lẹ́nu iṣẹ́ ọba. Nígbà ó máa di ọjọ́ Àìkú Sunday tó kọjá yìí, òun náà ni àwọn agbébọn ni wọ́n máa ya lu ilé rẹ̀ níbi nǹkan bíi aago 1 ó kù ìṣẹ́jú 10 òru kó má lò, níbi tí wọ́n ti ya lu ilé rẹ̀. Òun náà ni wọ́n sì gbé bàbá yìí o nínú àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ lásán. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá àwọ̀tẹ́lẹ̀ náà ní ń wòsùn wípé wọ́n gbé nínú àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tí wọ́n sì jí gbé lọ. Nígbà tí wọ́n máa jí gbé, wípé ìyàwó rẹ̀ alùkì báyìí, òun náà ni wọ́n lù ó kó tó di wípé wọ́n gbé bàbá lọ. Nígbà tí wọ́n gbé bàbá lọ tí wọ́n sì bá wọn sọ̀rọ̀, ọ̀ní àkọ́kọ́ bẹ̀, òun náà ni wọ́n pè é ní pé kẹ́ ẹ tó gba bàbá yín o, mílíọ̀nù 5 náírà òun náà ni ẹ ó gbà ni a ó gbà ní ọwọ́ yín o. Ṣùgbọ́n nígbà ọjọ́ dúnàádúrà, bàbá oníbàbá ó wá di ohun tí wọ́n ná láì ṣe búrẹ́dì o, tàbí láì ṣe èso tàbí ẹ̀nà tí ń bẹ lórí ẹgbẹ́ o. Lọ́jọ́ Ajé Monday lọ́wọ́ ni ó dá o, àfẹ́ rí wípé bẹ́ẹ̀ ni pé ẹ̀ ti ń nà sọ́tún, ẹ̀ ti ń nà sósìn, ó yá o, last price lélẹ́yìí o, jálẹ̀ jálẹ̀ mílíọ̀nù 1 náírà òun náà ni àá gbà lọ́wọ́ yín o. Ńgbà àwọn yẹn náà máa dànù ẹgbẹ́, ẹ dákun, so far so good o, kò ní bàjẹ́, ẹ ṣàánú wa, 300 náírà òun náà la rí o, ₦300,000 òun náà ni àwọn rí kó jọ lẹ́yìn ìgbà tí wọ́n jí bàbá òun náà. Ẹni tó orúkọ rẹ̀ jẹ́ Ọ̀gbẹ́ni Sunday Bàkẹ́, tó jẹ́ ìkan lára àwọn ògbóǹtarìgì àgbẹ̀ ní agbègbè ìjọba ìbílẹ̀ náà, òun náà ni wọ́n jí gbé o ní ọ̀sẹ̀ tó kọjá ní agbègbè ọ̀hún pẹ̀lú ìyàwó rẹ̀. Nígbà tí wọ́n máa kàn sí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìyún ASP Mansur Hasan ní orí ọ̀rọ̀ náà, òun ló sọ wípé àwọn ọlọ́pàá ẹ̀ka ti agbègbè náà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lápá ibẹ̀ hùn. Ẹ̀jẹ̀ mọ́lẹ̀ yìí náà, àmọ́ bóyá ká máa fojú àánú wò ni àbí ká wò ó pé òun ojú wá òun náà ni ojú rí o. Wọn ní ó kéré tán àwọn 30 èèyàn òun náà ni ẹ̀mí wọn náà máa ti bọ́ sọnù látàrí ìṣẹ̀lẹ̀ kan, àyẹn iná eléyìí tó bú jáde níbi tí wọ́n ti ń fọ́ ọ̀pá epo ní agbègbè Òmókù ọgbà Ìgbémè ní ìjọba ìbílẹ̀ Ndoni ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀, wọ́n ní ó máa ṣẹlẹ̀ ní àárọ̀ ọjọ́ Àìkú Sunday tó kọjá yìí o, níbi tí àwọn kan tí wọ́n ti ń péjọpọ̀ lóníbìrìkòtò lóníbìrìkòtò tí wọ́n ti ń fọ́ ọ̀pá epo eléyìí tí wọ́n ń dọ́gbọ́n jí gbé lọ. Òun náà ni ó fi mú kí àwọn 30 nínú wọn kí wọ́n má ti ìjọ lọ́hùn nípè, tí àwọn kan tí wọ́n sì wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú ara. Gẹ́gẹ́ bí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n wà ní ilé ìwòsàn tí wọ́n pè ní General Hospital àti àwọn ilé ìwòsàn kọ̀ọ̀kan tó jẹ́ ti aládàáni níbẹ̀. Wọ́n ní ṣe di lásìkò bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣe ṣẹlẹ̀ ní wípé bí àwọn ògbóǹtarìgì olè ají epo wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bí wọ́n ṣe ń jí epo wà, wípé ń gbò alẹ́wálẹ́ ọwọ́ ń gbìyànjú láti tan oògùn ẹ̀fọn wípé ẹ̀fọn ń jẹ wọ́n o. Ńgbà wọ́n máa gbìyànjú àti tan Oògùn ẹ̀fọn, oògùn ẹ̀fọn lọ́tọ̀, àṣé pé ẹ̀fọn ló fẹ́ fìyà jẹ wọ́n. Ẹ̀fọn gan jẹ́ ìkan nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wẹ́ pé ṣé wù wàhálà bí tẹ́ ń ṣe yìí ṣó dá àbí ò dá. Ńgbọ́ máa tògùn ẹ̀fọn báyìí, ìlàwù òun náà ní iná bẹ́ yọ. Ńgbà iná bẹ́ yọ, òun náà ló sì pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Nígbà tó ń sọ̀rọ̀, ìkan nínú àwọn alága fún àwọn Niger Delta Youth Movement, ìyẹn fún àwọn ti tọ̀dọ̀ ti Niger Delta, ìyẹn Emeka Nkwoza, òun náà ni ó gba gbogbo àwọn ọ̀dọ́ bẹ̀ lámọ̀ràn wípé ẹ dákun, ẹ jáwọ́ nínú fífọ́ ọ̀pá epo, jíjí epo kó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ òun náà ní ń bẹ nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ẹ̀yin fúnra yín náà tẹ̀ lè ṣe. Ẹ wọ, ẹ jẹ́ n kúrò lórí ibẹ̀ yẹn. Eléyìí tí wọ́n sọ pé wọ́n lọ fọ́ ọ̀pá epo tí ẹ̀fọn lásánlàsàn tó sì tú àṣírí wọn, tó ẹ̀fọn gbẹ̀mí lẹ́nu àwọn 30 èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú ìwé ìròyìn Vanguard yìí, òun náà ni mo tún fẹ́ mú eléyìí o. Ọ̀rọ̀ ò tí ì kúrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwádìí tó kúnná dáadáa lórí ilé olú ilé ìfowópamọ́ ẹlẹ́wà, èyún CBN. Ní báyìí o, wọ́n ti pè é fún iṣẹ́ ìwádìí eléyìí tó jiná ní dáadáa, ìfọ̀rọ̀wánilẹ́nuwò dáadáa òun ni wọ́n mà ti pè Babátúndé Lẹ́mọ̀ fún o, ẹni tó jẹ́ alága fún ilé ìfowópamọ́ Titan Trust Bank, TTB, lórí bí ó ṣe dá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí àti ra àwọn ilé ìfowópamọ́ kan bíi ilé ìfowópamọ́ Union Bank, ìyẹn UBN. Nígbà tí ìròyìn náà gbé jáde nínú àkọọ́lẹ̀ ìwé èyí tí wọ́n kọ ọjọ́ 24 oṣù tá a wà nínú rẹ̀ ọdún 2023 látọwọ́ Elo Ọ̀pọ̀zápò, ẹni tó jẹ́ ọ̀kan nínú àwọn olórí àmúṣẹ́yá nínú ọ́fíìsì eléyìí tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Godwin Emefiele. Òun náà ni wọ́n ti ń pe Cornelius Vink, Raul Savara àti àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú àwọn tí wọ́n ní ìdókòwò nínú ilé ìfowópamọ́ TTB yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa pè wọ́n lọ́nà àti máa fi ìfọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ti wá sọ wípé Lẹ́mọ̀ òun náà ni wọ́n ti fi ìwé ránṣẹ́ sí o. Jim Obazee, eléyìí tó jẹ́ olórí fún àwọn ìgbìmọ̀ tí ń ṣiṣẹ́ ìwádìí ọ̀hún náà ló ti sọ pé àwọn ti kọ̀wé pé láti fara wọn ní ọjọ́ 28, èyí tí ń ṣe ọ̀la yìí gangan, láti wá fara wọn ní ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí tó mọ̀pọ̀lọ́ dání, ìyẹn Department of Force Intelligence, kí àwọn ọlọ́pàá kí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lẹ́kùnrẹ́rẹ́ nínú rẹ̀. Ẹ má gbàgbé ìdí pàtàkì tí wọ́n fi pe Babátúndé Lẹ́mọ̀, òun náà ni lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Godwin Emefiele, lórí bí wọ́n ṣe sọ wípé wọ́n dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́, wọ́n ra iléeṣẹ́ méjì kan ní orílẹ̀-èdè Dubai pẹ̀lú owó orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé wọ́n jọ pawọ́pọ̀ ṣe ìdásílẹ̀ Titan Trust Bank, ìyẹn títí tí wọ́n sì dá bí ọgbọ́n láti ra ilé ìfowópamọ́ Union Bank. Ẹ wo, ọ̀rọ̀ yẹn pọ̀ lórí ọ̀rọ̀ Godwin Emefiele àti Babátúndé Lẹ́mọ̀. Wọ́n ti ń dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Òun ni ìròyìn yẹn gbé jáde o wípé ojú àṣebí tí ń fojú hàn báyìí. Ìwé ìròyìn Vanguard lẹ ó ti rí yẹn. Ẹ wọ, ẹjẹ́ kù lábala abẹ yẹn kí n má dà yín lágara jù, ká lọ sí abala eléyìí tó kẹ́yìn nínú ètò wa Ojúmọ́ Aláyọ̀, ká lọ máa retí àlejò wa.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí Ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà láàárọ̀ yìí. Ẹ rí pé mi àtàlejò mi àjọṣe àkókò ni. Ẹ ńgbà mo wá ń wora mi, wọ́n á wò ó pé ń yé la dàbí bàbá àtọmọ tí ń bẹ lórí afẹ́fẹ́ láàárọ̀ òní yìí. Nígbà tí ẹ̀yìn kan sì ń sọ pé kọ́ mọ̀ wá lọ jí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ní ìpínlẹ̀ Ògùn, bá bá lọ jí àlejò wa pé kọ́ wọn wá kọ́ wá aṣojú ìpínlẹ̀ kan, kémi wá aṣojú ìpínlẹ̀ Ògùn, bá bá dórí kìíní ṣe máa ra sọ, ẹ dákun torí ọlọ ìjà mọ́ o. Ẹ wo bí mo ṣe rí lẹ́gbẹ̀ẹ́ wọn, èèyàn ara lé tọ̀. Ẹ wo àlejò, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bàbá wa là á pè yín lé ní torí èní ó nágbára pọ̀. Ẹ wá rí bí n ṣe ẹ bá mi kan wọn ará lé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé o. A kú ìpalẹ̀mọ́ ọdún ńlá o, a bá wa láyọ̀.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
2024 Kọlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹja ṣe jẹ́jẹ́ o. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lónìí.
Ẹ má jẹ́ ń dènà pẹ̀lú rárá. Ẹ gbọ́ ròyìn tí mo kà gbẹ̀yìn lórí ọ̀rọ̀ Babátúndé Lẹ́mọ̀. Ẹ jẹ́ ká mú báyìí, ẹ jẹ́ á mú báyìí, ẹ jẹ́ á mú báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Emefiele. Àwọn orúkọ kan ti ń jáde. Ṣé ká wá sọ wípé iṣẹ́ ìwádìí àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tí ń ṣiṣẹ́ ìwádìí yẹn, wọ́n ti ń ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ ni? Kágara mú yẹn lóní belenja, nítorí mo ní àwọn tí mo fẹ́ ká dá sí dáadáa láàárọ̀ òní.
Ẹ ṣeun olóòtú, mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ béèrè ń tèmi ò bá níwòye tèmi, ẹ Jimoh Bassey, wọ́n ní àyà bẹ́lẹ̀ Ó bẹ́ aré ni.
ó bẹ́ aré ni.
Ìwádìí ni wọ́n yìí ń ṣe lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n sì ń tọ́ka sí, a rí wípé pẹ̀lú bí wọ́n ṣe ń dá àwọn orúkọ tó, wọ́n ti fi ìwé ìpè wọ́n ti fi So torí náà a ti lè sọ wípé bóyá ẹni tí wọ́n dákọ̀ yìí, bóyá ó jẹ̀bi, bóyá lóòótọ́ ni tí wọ́n sọ pé ó ṣe, bóyá ló ṣe.
fi pè wọ́n. Bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ náà lórí.
Ó dìgbà tó bá dé tí wọ́n bá ṣe gbogbo ìwádìí wọn bó ti tọ́ àti bó ti yẹ.
tóun náà bá sọ tẹnu ẹ̀.
Ẹ rí i pé bóyá bí àná àbíjẹta, Emefiele pẹ̀lú pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn, ó ń sọ pọ́rọ̀ ò rí bẹ́ẹ̀.
Ẹ ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ lánàá.
Débi pé àwọn adájọ́ rẹ̀ gan sọ fún un pé kó panu rẹ̀ mọ́ pé àkókò tó wà yìí, pé ó ń láti dákẹ́ ni.
kò mọ̀ ohun tí ó sọ. Ẹ ó dáa, jẹ́ ká gbéṣẹ́ òun náà lé Jimoh Bassey, ká gbélé lọ́wọ́. Ṣùgbọ́n bí Emefiele ṣe sọ lánàá, ó sọ àwọn ọ̀rọ̀ kan tí a kíyèsí dáadáa sí Jimoh Bassey. Bí ìgbà tí pé kí agé kó máa bú kẹ́tù náà ni wípé ó sọnù bákan. Ẹ ká gbà wípé Jimoh Bassey kò ní skeleton gẹ́gẹ́ bí eléèbó ṣe máa ń pè nínú kọ́ńbọ̀dù rẹ̀, kí Elédùmarè kó sì fún ṣe. Ẹ já wá kúrò níbẹ̀. Ní agbègbè kan ní ìpínlẹ̀ Rivers, iná là tó sì mú ọ̀nà kéré tán. Ó túmọ̀ sí pé ó ṣeé ṣe kó pọ̀ ju 30 èèyàn lọ, nítorí pé òkú àwọn èèyàn tí ó rí òun ni. Nígbà tí iná bá là nírú ibẹ̀ yẹn, ẹlòmíì lè dédé jóná sí eérú lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé ara wa tí gbogbo wa ń rí yìí náà, ibi ó ti dùn mọ́ òun náà ní kẹ́mi wà lára ẹ̀. Bí ò bá ti sẹ́mi lára ara mọ́, gbogbo ara bá di kò wúlò mọ́ o. Ẹ já wò ó, ètò ààbò. Ẹ mọ̀ wípé kó tó di ìgbà kan, àwọn NSCDC, ẹ̀ṣọ́ aláàbò ara ẹni làbònú, wọn ò lò bọ́. Ìgbà bẹ̀rẹ̀ sí ní gbébọn lé wọn lọ́wọ́ ni wọ́n sọ pé ibi táwọn lọ máa máa ṣọ́ ọ̀pá epo nìkan lọ máa ṣọ́. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n sọ ọ̀pá epo wà, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n dájú sọ àwọn NSCDC yìí, àwọn tí wọ́n gbébọn lé lọ́wọ́. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ lè rí àwọn NSCDC tí ń gbébọn kẹ́ẹ̀kọ́ máa rí wọn káàkiri àdúgbò. Ibi tó jẹ́ kí wọ́n wà òun náà ni wọ́n máa wà. Ẹ jẹ́ ká wo apá ètò ààbò lórí ibẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá wo Ọ̀nà láti máa dáàbò bo ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Nàìjíríà. À ń pariwo, à ń pariwo wípé orílẹ̀-èdè Nàìjíríà ń lọ sẹ́yìn. Apá kẹta tún lè léyìí o. Ẹ jẹ́ ẹ bá mi wò wípé lára ibo ni àwa fúnra wa tá a jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà fúnra rẹ̀ nígbà tí àwọn ènìyàn tí wọ́n lọ ń fọ́ ọ̀pá epo, tí wọ́n ń jí epo gbé. Ẹ wá wò ó yànmùyánmú lásán, ẹ̀fọn, nítorí pé wọ́n wò ó pé ẹ̀fọn ń jà wọn, àwọn wá fẹ́ tan iná sí oògùn ẹ̀fọn. Iná tó fẹ́ tàn sóògùn ẹ̀fọn yìí, òun náà ni oníná gbà náà o. Iná bá bú gbàm ló bá sì mú ẹ̀mí àwọn èèyàn. Kí lẹ rí sí eléyìí tó ṣẹlẹ̀? Ọwọ́ ìjọba ni àbọ̀wọ́ aráàlú?
Ẹ ṣeun olóòtú. Ṣe rí gbogbo tẹ́ ẹ ti kà á lẹ́yìn, àìṣòótọ́ òun náà ni ọba gbogbo ẹ̀. Torí wípé irú tó ṣẹlẹ̀ yóò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lóòótọ́ ká mo ṣe ládùúrà wípé gbogbo àwọn tó ti kú, kọ́ba Elédùà kó forí jì wọ́n.
Bá mi.
Ṣe rí lápá kan àwọn aráàlú, èyí táwa gan ṣe ń bẹ̀ ló pọ̀ jù.
Lọ́nà wọ?
Torí wípé torí pàjẹ́ àmù iná, ìgbà míì wà tó jẹ́ pé wàhálà ó jókòó jẹ́jẹ́ rẹ̀.
Àwa la lọ máa bá
Àwọn ọmọ èèyàn ni wọ́n lọ bẹ̀ tí wọ́n lọ mọ́ ọ̀tọ̀. Èyí ń bá kan. Apá kejì, gẹ́gẹ́ bí n tẹ́ mẹ́nubà lẹ́ẹ̀kan, mo rí i wípé ara àwọn ojúṣe tíjọba àpapọ̀ fún àwọn NSCDC ní pàtó òun ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ibi ọ̀pá epo náà kó wọn sí, pé kí wọ́n rè mọ́ ṣọ́bẹ̀, kí wọ́n kún àwọn naval officer torí omi, kí wọ́n kún wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tó fi gbé bọ́ lé wọn lọ́wọ́. lọ́wọ́ Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé àkókò ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àtàwọn NSCDC yìí àtàwọn naval officer, wọ́n ń bẹ lára àwọn tí Àsárí Dìkìbò tún fi ẹ̀sùn kàn lákòókò ìgbà náà wípé àwọn náà ń gbẹ̀yìn bẹbọ jẹ́ nípa wípé kí wọ́n mọ̀ pawọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń jí epo láti rí i wípé epo náà wọ́n tún lọ tún tà ń bò míì. Ṣùgbọ́n bóyá lóòótọ́ lélẹ̀, bóyá rọ́ ni, ohun tèmi ti lérò látìgbà náà ni wípé ìjọba àpapọ̀ bá ti gbé àwọn ìgbésẹ̀ tó dá mi lójú pé ó ṣeé ṣe kí wọ́n ti gbé e nígbà náà. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni wípé, ṣé ẹ rí lákòókò ìgbà tí kinní yìí ṣẹlẹ̀, ìbéèrè tá a kọ́kọ́ béèrè ni pé níbo làwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣọ́ ibẹ̀, níbo ni wọ́n wà?
Níbo ló wà?
Torí pé tó bá ṣe pé wọ́n wà ńbẹ̀, kò ní fún àwọn aráàlú láǹfààní láti sọ wípé àwọn ò lọ bẹ̀ lọ jí epo.
Ọ̀pá epo gùn, ṣé wọ́n mọ̀, ṣé wọ́n wá tò sí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni?
Ó yé mi. Ṣé ẹ rí, ṣé ẹ rí bí kò sí bọ́pàá epo ṣe lè gùn tó, ó ní bí ìjọba ṣe ń pín gbogbo wọn lọ sáwọn ibi tí wọ́n wà. Àti wípé ṣé ẹ mọ̀ pé agbègbè ibi tí ọ̀pá epo wà yìí, àwọn ọmọ onílùú ibẹ̀ náà lóòótọ́ wọ́n mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́rí tí wọ́n ó dá láti lọ wo ibi tó lérò wípé ó ṣeé ṣe káwọn ètò aláàbò kí wọ́n mọ́ tètè débẹ̀, débi páwọn ò fi lọ lu ibẹ̀ láti mọ̀ tipasẹ̀ ibẹ̀ mọ́ ọ̀rọ̀ epo.
Débẹ̀.
Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n lọ ń jí epo bù, ṣáwọn gan bẹ̀rù ẹ̀mí ara wọn náà lóòótọ́? Torí ẹ̀ mo ń sọ fún yín pé ṣé ẹ rórílẹ̀-èdè, àfi kí gbogbo wọn ṣòótọ́ ni. Àìṣòótọ́ wa òun ló mú orílẹ̀-èdè Nàìjíríà débi tó dé. Torí pé tá a bá ń sọ pé àwọn adarí, àwọn adarí náà wọ́n ṣe gbogbo ẹ̀, èyí táwọn ọmọ ẹ̀yìn gan ṣe ó pọ̀.
Náà ló jẹ́ òun.
Torí náà àwọn tó lọ ṣe nǹkan yìí, kọ́lọ́ba àfọ̀rúnkẹ́ wọn, tó bá ṣe pé wọ́n ní ìrántí wípé ẹ̀mí àwọn ó léwu púpọ̀ pẹ̀lú táwọn ń ṣe, bóyá ó ṣeé ṣe káwọn náà mọ̀ ti gbérù gbèsè bẹ́ẹ̀. Ṣùgbọ́n kírun nǹkan báyìí mọ̀ bá àtúwá mọ̀ ṣẹlẹ̀ mọ́, gbogbo àwọn ètò aláàbò tí wọ́n yàn ságbègbè níbi tí kinní ti ṣẹlẹ̀, kíjọba rí i pé wọ́n dá sẹ̀ríà fún wọn.
Tó ti ṣẹlẹ̀.
N tó wà ńbẹ̀ ni kírun nǹkan báyìí mọ̀ bá àtúwá tún ṣe ọmọ lọ́wọ́ wọn mọ́.
Kọ́jẹ̀ wọ́n wò.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà náwó náà tàbí bóyá wọ́n fún wọn láǹfààní ọ̀hún náà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ẹyẹn náà ni a fi dá lè mọ̀ láàárọ̀ òní yìí, ẹ tí a máa fi dágbére títí di ọ̀la tá a tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ bá ń dágbére fún àwọn aráalé ká fi yẹn ṣe lọ.
Ǹjẹ́ gbogbo aráalé, a kí yín lẹ́ẹ̀kan sí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí wa kú ọdún ọdún 2024 yóò dára fún gbogbo wa, yóò tù wá lára o, Ara àánú gbà ọ́. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè náà ló tún dágbére fún yín pé ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀.
Títí dọ̀là tá a fi máa fi pàdé, Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi tí mo jẹ́ atọ́kùn ètò yín fún ti Ojúmọ́ Aláyọ̀ fún ti àsìkò tá a wà yìí. Á pàdé láṣẹ Lẹ́dùnmarè. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́, ká máa gbìyànjú. Ọjọ́ òní yóò ṣèso dáadáa fún wa. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.